Yeah, mo máa lọ gbé márúwá ń bẹ̀ yẹn sí.
Ẹ kò tí bá mi pe ẹnjìníà tó ló fẹ́ pè pé ó fẹ́ bá mi swap fún mi, àwọn tó ń ta fún Ẹ nà.
Ok, fóònù tá a fẹ́ swap àbí? Àmọ́ bí mo ti promise ẹ̀ má ṣe.
Ẹnu pọ̀.
Ó bá mi pè wọ́n sí.
Ah, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ làwà.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni ẹ̀yin kẹ̀ tí mo wú ẹ̀sìn tẹ́ padà gbé jẹ́ yẹn já sí.
Hello? Yà Rashidi Yafa, ṣé fóònù wà nílẹ̀?
Ẹ máa wo bí wàhálà wà o.
A fẹ́ swap ni.
Ok, mo ti gbọ́.
Android.
Ẹ rí mi.
Spark 8 Pro lélẹ̀. Spark 9 Pro, kakọ̀ upgrade ẹ̀ díẹ̀.
Ó tún ti zẹ̀ o.
Ẹ babe mi ló fẹ́ lò wọ́n, má worry, ó máa gbà.
Má bàa bọ̀.
Ìyanu ti zẹ̀ o.
Ọ̀rọ̀ màá mú wá bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù lọ́la. Yeah.
Àfi wàá ní kó fi láyé pé tọ́pọ̀ wáyé rí.
So èmi máa lọ bá ń ṣọ́ọ̀bù lọ́la, bá mi tẹ síìmù ẹ̀ jáde, so màá bẹ swap ẹ̀.
O fẹ́ swap 100 sí 100 mi.
Ó tún ti zẹ̀.
Like o fẹ́ swap 8 Pro sí 9 Pro, àbí kí ló sọ pé o fẹ́ swap ẹ̀ sí?
Ẹ nà, díẹ̀ díẹ̀ ní step nílé ayé náà, kí ni wọ́n expect?
Ayé fẹ́ bàjẹ́ sá.
Oh.
Àmàjírí alájọ.
Ẹ gbà mí o.
Ẹ kí ló wọ́n expect náà?
Mo bóyá bóyá ń ṣe bọ̀ láti ilẹ̀, mo rò pé ó dọjọ́ kan orí ẹ̀ máa ṣẹ̀ tó máa lè.
Ẹ sọ ma já mi lólè.
Orí ẹ burú ni.
Like o fẹ́ change 100 sí 100.
Wèrè ti ṣẹlẹ̀.
Ẹ kí ló expect kí n bẹ swap sí?
Tó dẹ̀ ṣe rò bóyá ó yẹ kí n continue pẹ̀lú èlé, mo dẹ̀ enjoy, ó dẹ̀ ti fẹ́ máa pọ̀ jù fún ẹ. Wo age mi, I'm 30 years old, mo máa 31 ní next month.
Wọ́n lè.
O ti ń lọ 31 years.
Mo ti lọ 31 years. O tiẹ̀ tí gbọ́rọ̀ pé bóyá máa bá mi ṣí shop tó máa like, o mọ̀ pé bí mo wà yín sìn, nǹkan tó yẹ kí n máa fi ọjọ́ ayé mi plan ni bí mo fẹ́ settle down. Gbogbo òṣì tó yẹ pé máa pè é pé mo need data tó máa ṣe 1.5 nínú 2.5.
Ó stop at the age of 31 àbí?
Like ó yẹ kó tiẹ̀ ti stop, but mo ń try àti máa wò pé bóyá o máa tiẹ̀ change.
Ẹ kí ló tí wò lè Òṣìṣẹ́ wo ló lè kàn?
Òṣì ẹ̀ ó lè kọ̀ sí
Kí ló ṣèwọ́ tó lè achieve at the age of 31? Kí ló fi gbogbo twenties yẹ? Kí ló fi ń ṣe? Èmi ló yẹ fi achieve.
Ẹyẹ ni mí.
Ìgbà tó fi 20, at the age of 20 yẹ tó fi ń ṣòṣì kiri, èmi yẹn ni kí wọ́n máa fi 30 tèmi kí wọ́n fi build 30 tiẹ̀.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ̀wọ̀n ẹ̀mí mi.
Aláyé, gba fóònù ẹ tó bá wọ̀ jáde.
So fẹ́ change 100 sí 100 lọ́wọ́ kan báyìí, àbí?
Kí ló máa
Ó mọ̀ pé ìgbà tí mo fi wà láwọn twenties yẹn, ṣó mọ iye àwọn boys tó ń lé mi, ó mọ iye tó ń ná fún mi.
Ó bá ti dì wọ́n mú at the age of 20 now, wọ́n lọ take opportunity ẹ serious now.
Like, tí bá ṣe pé Ẹ̀ẹ́.
Ẹ tí ẹ kọ́kọ́ gba 100 iná wúwo lọ́wọ́ mi, ọwọ́ ń ro mí ìdáná. Àpò mi gan-an ó ń faṣọ mọ́ mi lọ́rùn.
Wọ́n fojú burúkú
Ó yá, sọ̀rọ̀ kí n tó kí n lọ gbé márúwá, ṣé kí n máa lọ?
Mo ti sọ fún ẹ pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù, ó yẹ kó tiẹ̀ máa plan pẹ̀lú mi.
Wọ́n á jẹ́ kí n sọ fún ẹ, at the age of 30 ẹ, ó yẹ kó ti máa sáré ẹ lẹ̀ láti 20, má máa fi 30 ní mi lára. Èmi kan ti 30.
Tó tiẹ̀ plan àti marry, like marriage mi àti ẹgbàá.
Ẹ na ìṣẹ́jú mélòó máa lọ mọ mummy ẹ, mummy ẹ náà mọ mummy mi, a dẹ̀ máa settle down. Kí ló tún kù? Kí ló fẹ́? A máa ṣe yín pálọ̀ náà, owó tó bá kù a máa fi start life. Ẹ kí mi máa lọ, gbogbo a máa sọ̀rọ̀, baby.
Èmi àti ẹ̀kọ́ ó ṣì dànù kọ́kọ́ burúkú lọ. Èmi àti ẹ̀kọ́ la máa jọ ṣe gbogbo pálọ̀ àbí kò sí kankan. O ò ní future like.
Mo ní future, ìwọ ló ní future. Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Gbọ́rọ̀.
Ẹ kí wá ló ṣẹlẹ̀?
Mo rí ọkọ̀
Ẹ̀kọ́ èmi tí mo sì dúró tí mò ń bẹ sọ̀rọ̀ orí burúkú yìí ni. Ṣé gbogbo òṣì yẹn má jẹ́ kí n rẹ́ tiẹ̀ nínú ilé mọ́.
Ah, ó ti ń break up nìyẹn náà.
Relationship èmi àti ẹ̀kọ́ mi lè continue pẹ̀lú orí burúkú. Olórí burúkú ni ẹ̀ náà. Mo fẹ́ kó orí burúkú ẹ̀rọ mi ni.
Kọ́kọ́ bá ń kó bàtà tí mo rà fún ẹ náà.
O plan fún bàtà orí burúkú tó rà tí mo ṣẹ̀ṣẹ̀ kún fẹ́ bẹ́ẹ̀ fífẹ́ gbà.
Gbogbo tiẹ̀ ti já fún mi lówó ẹ̀, fún mi lówó ẹ̀.
Èló ló ra bàtà? Èló ló ra bàtà tó kó?
3,500 ní bàtà yẹn fún mi.
Èmi náà mọ̀.
Ìkọ́ tágbára mi ká ni olóṣè. Bá mi tẹ́wọ́ bàtà yẹn. Bá mi tẹ́wọ́ bàtà yẹn, ó ti yá mi láìlọ́ wọn nígbà mọ́. Tẹ́wọ́ bàtà fún mi.
Wọlé kó lọ kó bàtà ẹ̀.
Tẹ́wọ́ bàtà mi ìlé tó ti já láìlọ́ yẹn.
Ẹ̀hẹ́. Ṣé mo wọ̀ ni?
Aláyé, tẹ́wọ́ bàtà fún mi.
Mo mi tí wọ̀ náà, ṣe bọ́ ẹ̀ṣẹ̀ wa ó ẹ̀ṣẹ̀ wa náà Mo wà ní test kan tó rà wá fún mi bóyá
Ó tẹ̀sán túbọ̀. Ẹ ti test ẹ nìyẹn. Ah, dá mi lóhùn, dá mi lóhùn, ò lè wọlé, bá mi tẹ́wọ́ bàtà yẹn.
Mi ò lówó.
Aláyé, ṣí àpò kò tẹ́wọ́.
Mi ò ní.
Ṣí àpò ẹ.
Má pariwo mi, má pariwo mi, jókòó bí Ọlọ́run.
Máa pariwo tádùúgbò máa gbọ́.
Jọ̀ọ́, má embarrass mi ní báwo ni mo wà.
Aláyé, ṣí àpò ẹ, ṣí àpò ẹ, ṣí àpò ẹ.
Ọmọ bá yẹn pọ́n mi lé.
Aló pọ́n ilé, wọ́n pọ́n ilé at the age of 30, wọ́n pọ́n ilé. Aláyé, ṣí àpò ẹ.
Kọ́ má pọ́n mi lé.
Ṣí àpò ẹ.
Pé mo fọ lórí burúkú bíi tí ká ní pé àwọn tó ń gbé Benz wá tó fi wá mi wá ni wọ́n fẹ́ máa gbé mi gẹ̀gẹ̀.
Mo ti gbọ́. Kí ni Benz fẹ́ fi ẹ ṣe? Aláyé, dá mi lóhùn jọ.
Settle fún less náà.
Fẹjọ́lẹ̀, fẹjọ́lẹ̀, you settle for less, mo ti gbọ́.
Bàbá fi mí lẹ̀.
Kẹwọ́.
Má jẹ́ kí n tiẹ̀ máa bẹ́ẹ̀ pariwo.
Ẹ wo.
Dúró, lórí burúkú ni ẹkú tí wọ́n jú.
Bá mi tẹ 3,500 mi. Tẹ́sí àpè kúrò ẹ̀mí tájì sórí ẹ̀.
Mo tún fẹ́ gba ìwọ̀n báyìí tí mo manage jẹ.
Ṣí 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 àpò ẹ̀ kò tẹ́wọ́.
Ẹ ṣe orí burúkú ayé ni.
Èmi ò ráyè.
Lẹ́yìn ikú sàárà ni.
Ẹ̀yà 9044384921, òun ni ó ti gbé wá.
Tí fóònù bá fọ́, o máa rà mí. Ọlọ́run yọ ẹ́.
Àfi charges sórí ẹ̀ náà, o lè send ẹ̀ bẹ́yẹn, kò possible.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ní ajé.
Fi sí.
Ìyá ti jẹ́ gan.
Fi sí.
Ẹlẹ́mọ̀ bá yẹn bínú yẹn. Ọ̀kẹ́ nǹkan kálá.
Ó ti lọ.
Ṣígbà ẹ̀mí ẹ̀ níní jẹ́.
Ká má pàdé mọ́, ó dàbọ̀.
Lórí burúkú lọ.
Ṣùgbọ́n ẹ̀mí ẹni jẹ́.
Jẹ́ ti bàjẹ́.
Jẹ́ ta.
Olóṣì.
Lórí burúkú akúṣẹ̀.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.